La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ ohun gangan náà lẹ ti gbọ́ yẹn. QH Radio, QHTV, Accra and beyond. Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan sí pé ẹ tún káàbọ̀, ẹ kú àmójúbà wa. Àwa àti yín lájọ pàdé ní ìkànnì yìí lánàá, tá a dẹ̀ tún dágbére fúnra wa pé a tún máa pàdé lọ́la. Àṣé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé ò kì í jìnnà. Eléyìí tá a gbé wá, òun gan ló yẹ ká máa pè ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kanná. Lórí ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin àti Timothy Adégòkè, ẹ mọ̀ pé àwọn tó pa òwe, wọ́n rí òwe pa. Àwọn tó sọ tí wọ́n ṣe àkíyèsí ọ̀rọ̀, àwọn tó ṣokùnfà ibi tí ọ̀rọ̀ dé dúró. Tí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kò gbọ́dọ̀ tán lè kanná. The same àwọn àgbààgbà yìí tó jẹ́ pórí wọn pé Yorùbá ò lákọọ́lẹ̀ ni, ṣùgbọ́n tí wọ́n bá sọ̀rọ̀ díẹ̀ ló fi máa ń yàtọ̀ sí ọ̀rọ̀ tí a máa ń rí kà nínú àwọn ìwé mímọ́. Yorùbá máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé iyán 20 ọdún a sì máa gbóná. Kò ń ṣe pé tẹ́ bá gbé iyán sílẹ̀, tẹ́ wá ro iyán yẹn tán lé ní, tẹ́ wá gbé lẹ̀, yóò tún máa gbóná lógún ọdún náà sọ. Ṣùgbọ́n ìgbàgbọ́ wọn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kan bẹ tẹ́ pé tó bá ti kúregbé, tó ti kúregbè láwọn ìgbà tẹ́yìn bá rò pé ó ti tán àbí bóyá ọ̀rọ̀ yẹn ti parí síbẹ̀, tí ọ̀rọ̀ yẹn bá tún dìde, á wá dàbí iyán tí wọ́n ṣe èrò tán tó wà ní gbígbóná fẹlifẹli. Lórí ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin, point kan bẹ̀, mo lè sọ fún yín pé nǹkan tí mo torí ẹ̀ wá lénìí, point ẹyọ kan tí mo sọ yẹn, èmi gan ò gbọ́ rí. Gbogbo bí mo ṣe ń fojú fọ́lù ẹjọ́ yẹn bó ṣe ń lọ tó, mi ò bóyá kí n sọ pígbà tí wọ́n bá ń sọ ọkàn mi ò sí ńbẹ̀. Ìyẹn lórí ìgbẹ́jọ́ ilé tí wọ́n ṣe kọjá níbi ọjọ́ mélòó kan sẹ́yìn yìí. Bí mo ṣe wá kẹ́fì point yẹn, mo rò pé ha, point màá lélẹ̀ yìí, ó dẹ̀ yẹ kí n pe àkíyèsí àwọn èèyàn sí o. Bẹ́ẹ̀ mi ṣe rí tó jẹ́ kí mi ò kọ́ bí ara sí i, kó má jẹ́ pé ẹlòmíì náà ẹ̀ bóyá yìí náà ò gbọ́. Òun lọ̀rọ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀. Bàbá kan bẹ tán pè ní orúkọ wọn náà pé bàbá yìí náà Yusuf. Bàbá yìí ń ṣọmọdé o, SAN làwọn náà, àwọn náà dàbí SAN gẹ́gẹ́ bí bàbá Fẹ́mi Fálànà. Bàbá yẹn sọ̀rọ̀ kan pé àwọn ò tiẹ̀ mọ̀ pé case yẹn mú ẹ̀mí lọ. Bó ṣe yà yín lẹ́nu ló yà èmi náà lẹ́nu. Wọ́n ní àwọn ò tiẹ̀ wá lérò pé àwọn ò mọ̀ pé case yẹn ó mú ẹ̀mí lọ. Ibi tí reference táwa fi gbọ́ tí wọ́n fi sọ bẹ́ẹ̀, máa play ẹ̀ fún yín o. According to bí mo ṣe sọ, mo máa play ẹ̀ fún yín tájọ́ máa fi tí gbọ́ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé case yẹn mú ẹ̀mí lọ. Wọ́n sọ débi pé tí ẹ̀ bá gbàgbé, ẹ̀kọ̀ọ̀kan àwọn ò sábà wá sílé ẹjọ́, pé ẹ̀kọ̀ọ̀kan làwọn máa ń yọjú. Ibi tá a ti gbọ́ ọ̀rọ̀ yẹn tó jẹ́ reference, máa play ẹ̀ fún yín.
Ọ̀rọ̀ yẹn ló wá yà mí lẹ́nu pé bàbá yìí ló ń defend Dr. Abdulrahman Adédoyin. Ǹjẹ́ ó possible ká sọ pé bóyá àwọn sọ kulẹ̀kulẹ̀ tó ṣẹlẹ̀ fún bàbá yìí kó tó di pé bàbá yìí wà? Anyway, ibi tá à ń lọ lórí ẹ̀rọ yẹn sì jìnnà díẹ̀. Quadri Hamzat òun ló kọ mi. Mo kí lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò yìí tá a pè ní Current Affairs. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa pé àwọn iléeṣẹ́ tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò tí wọ́n sanwó fún, a máa polówó iléeṣẹ́ méjì péré fún yín. Iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ òun ní iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tí mo sọ fún yín pé ewé àtegbò òun làwọn ń lọ papọ̀ lọ́nà tìgbàlódé. Wọ́n ti modernize àwọn product wọn tó jẹ́ ewé àtegbò yẹn. Wọ́n ti ṣe sínú capsule, wọ́n ti ṣe sí olómi, wọ́n ti ṣe sí powder. Ṣẹ́rí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ni wọ́n wá ń pèsè jáde fún ìwòsàn gbogbo àwọn èèyàn. Ìwọ tó bá ti wá ṣàkíyèsí pé nínú àgọ́ ara ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ tó dàbí àìsàn, bóyá nínú egungun, nínú ara, níbikíbi ní gbogbo body ẹ̀, tó bá rí pé nǹkan bẹ́ẹ̀ tó dàbí àrùn tàbí àìsàn nínú ara ẹ̀, lọ máa ra àwọn product, àwọn oògùn tó ń ti iléeṣẹ́ OEA jáde. Lóòótọ́ ewé àti egbò náà fi ṣe, ṣùgbọ́n kòkòrò púpọ̀ jù lẹ́nu tẹ́ bá fi ẹnu nǹkan tẹ́ bá dẹ̀ lò fún, kíákíá ni àìsàn náà máa fi yín sílẹ̀. Bákan náà, ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdè, spiritual soap ni. Ṣẹ́rí ọṣẹ Túdè yẹn, òun ni ọṣẹ tó jẹ́ pé fún nǹkan kan tó bá dàbí ìdíwọ́, n tó bá dàbí ìdíwọ́, ẹlòmíì wà tí pé ó ń ṣiṣẹ́ bí erin ó jẹ̀jẹ̀ lérí, ẹlòmíì wà tí pé ó ti ní nǹkan kan tó ti ń lé tipẹ́tipẹ́, nǹkan kékeré báyìí ló dẹ̀ ń di lọ́wọ́. Ọṣẹ yẹn, bàbá yìí sọ pé àwọn jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn níjẹ̀bú Òde ni. Wọ́n lọ́ṣẹ yẹn, ọṣẹ Túdè tó máa ń túyàn sílẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run ni o. Wọ́n ní tó bá fọṣẹ Túdè yẹn wẹ̀, wàá dẹ̀ rí pé gbogbo ọ̀nà rẹ̀ á dẹ̀ là lórí gbogbo nǹkan tó bá ti ń fẹ́ tàbí nǹkan tó bá ti ń lé. Ọṣẹ Túdè, àwọn èèyàn rà gan lọ́dún tó kọjá gbà tá a polówó ẹ̀, wọ́n dẹ̀ confirm ẹ̀ pé ọṣẹ tó dáa ni. Ẹ gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA Herbs.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún. Ẹ wá gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yìí, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, pé kán jọ kán ṣàlàyé àwọn àǹfààní wo ló wà nù ọṣẹ Túdè yẹn tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ bá lò. Wọ́n ló ń túyàn sílẹ̀ ni. Wọ́n náà jogún ọṣẹ yẹn lọ́wọ́ màmá tó bí àwọn jẹ́ òní. Ẹ pé bàbá yìí lórí ọṣẹ Túdè, pé tẹ́yìn náà bá rọ ọṣẹ Túdè, àwọn àǹfààní wo ló rọ̀ mọ́ kínní yẹn tó máa mú wá fún yín. Fóònù nọ́mbà iléeṣẹ́ OEA rèé, ìyẹn fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ ti di ẹrù yín, tẹ́yin náà ń gbèrò pé ẹ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní òkè òkun, ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ẹ má gbàgbé pé a ti ń sọ fún yín nípa iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, àwọn ní ojúlówó iléeṣẹ́ tá a lè fọwọ́ wọn sọ̀yà tó bá jẹ́ iléeṣẹ́ tó jẹ́ pé òkè òkun làwọn náà wà, diaspora làwọn náà wà, Canada ní head office wọn wà. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà lókè òkun, tẹ́ wà ní diaspora, any country tẹ́ bá ń gbé, tẹ́yin náà bá fẹ́ lọ sí Mọ́kà, Tẹ́ fẹ́ lọ ṣiṣẹ́ Hajj yín ní àṣepé, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ẹ tètè pè wọ́n, nítorí wọ́n sọ pé àwọn ti dín owó Hajj àwọn wálẹ̀ fún ẹ̀yin tẹ́ wà lókè òkun. Wọ́n náà fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ kópa nínú Hajj ọdún yìí. Ọjọ́ dẹ̀ ti súnmọ́. Ẹ̀yin náà pè wọ́n, ẹ bi wọ́n, ẹ tètè sọ fún wọn pé tó báyìí báyìí ni payment plan tẹ́ ẹ ní o. Ẹ tètè pè wọ́n pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Mecca. Kiblatain International Hajj and Umrah Travel, ẹ já gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ pè wọ́n léṣe Kiblatain International Hajj and Umrah Travel. Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, ẹ wá jẹ́ kí á tẹ̀ wájú, ẹ jẹ́ ká tẹ̀ wájú lórí ètò, ẹ jẹ́ á tẹ̀ wájú. Tí ẹ bá gbàgbé, ẹ rí i pé lórí ọ̀rọ̀ Dr. Abdulrahman Adédoyin àti Timothy Adégòkè, mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó jákìyèsí tó jẹ́ pé ọkàn lè má sí mbẹ̀, ṣùgbọ́n nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn kéré lóòótọ́, ṣùgbọ́n gbígbọ́ tí mo gbọ́, mo rí i pé ó kẹnu díẹ̀. Kí n tó play voice yẹn àbí audio yẹn fún yín, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan díẹ̀. Bàbá tí wọ́n ń pè ní Yusuf SAN ni bàbá yẹn náà, àwọn náà dàbí SAN gẹ́gẹ́ bíi ti bàbá Fẹ́mi Fálànà. Wọ́n ní bàbá yẹn sọ nílé ẹjọ́ wípé àwọn ò tiẹ̀ mọ̀ pé ẹjọ́ yẹn ó mẹ̀mí lọ. Ǹjẹ́ a lè sọ pé bóyá wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ ní tó ṣẹlẹ̀ fún bàbá yìí kó tó wá máa defend wọn? Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Bákan náà ni pé àti bàbá Yusuf tá a pè ní SAN yìí àtàwọn agbẹjọ́rò tó ṣẹ́kù, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n sì tún béèrè fiat? Fiat tá a dẹ̀ ń sọ eré yìí, a lè sọ pé bóyá wọ́n ti kú lórí ẹ̀ tipẹ́. Fiat tá à ń sọ yìí, a lè sọ pé wọ́n ti kúrò lórí ẹ̀ tipẹ́ torí pé àsìkò fiat ó ti kọjá. Fiat yẹn ni àsìkò tí a sọ pé wọ́n fi ń béèrè pé ṣé bàbá Fẹ́mi Fálànà ní àṣẹ láti máa wá sílé ẹjọ́ àbí wọn láṣẹ. Ìyáàfin Adépèlé Òjó, gbogbo àwọn èèyàn ló ń kí yín o. Ẹ̀yin tẹ́ bá ń béèrè pé ta ló ń jẹ́ Ìyáàfin Adépèlé Òjó, àwọn ni adájọ́ tó wà ní ìcháàjì ẹjọ́ yẹn, adájọ́ tí àwọn agbẹjọ́rò ń rojọ́ fún, ẹni tó máa dájọ́, abiyamọ tó dẹ̀ ń fọkàn bá ẹjọ́ yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé àwọn fẹ́ wo ibi tí màmá yìí máa gbé ẹjọ́ ìkalẹ̀ sí, ṣùgbọ́n tó bá lójú inú, tó bá wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, ẹ ti mọ̀ pé Ìyáàfin Adépèlé Òjó wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé ó ti ní ìrírí dáadáa Nídìí ẹjọ́, kéèyàn tó rojọ́ dé, kó tó bá ẹjọ́ dé level, kó máa di, kó wá di adájọ́, ṣe mọ̀ pé nǹkan kékeré kọ́ lójú tiwọn gangan ti máa rí kan tó rí pọ́n nìkan jẹ́ adájọ́. Now, Bàbá Fẹ́mi Fálànà, wọ́n wá sọ kinní kan pé àwọn tí wọ́n fẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè, wọ́n làwọn ò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n. Bàbá Fẹ́mi Fálànà wá sọ fún wọn, kọjú sí Ìyáàfin Adépèlé Òjó pé tán pípù ìbá làwọn ò jẹ̀bi, ààyè ni Timothy Adégòkè wọ ilé ìtura Hilton, òkú ẹ̀ ni wọ́n gbé jáde, kí ló pa? Ìgbà tí ó kú síbẹ̀, kí ni àṣẹ tí wọ́n ní láti gbé òkú ẹ̀ lọ sí inú igbó kan tí wọ́n pè ní Ẹdẹ Road àbí nǹkan bẹ́ẹ̀ yẹn? Yàrá tí wọ́n ló sùn sí àti búfè tí wọ́n ló dàbora àti ibìkan tí wọ́n náà ti rẹ́jẹ̀, kí ló fà á? Ẹni tí wọ́n dẹ̀ sọ pé gba Timothy Adégòkè wọlé sílé ìtura yẹn, wọ́n ló sọ pé òun rí CEO, ìyẹn Dr. Abdulrahman Adédoyin. Wọ́n ní lẹ́yìn ìgbà tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ tán, wọ́n tún ní wọ́n múlẹ̀. Bàbá Fẹ́mi Fálànà, wọ́n kọjú sí Ìyáàfin Adépèlé Òjó pé tó bá wá rí báyìí, kí ló wá ṣẹlẹ̀? Ẹ bá wa dájọ́ yìí bó ti tó àti bó ṣe yẹ. Ẹ já gbọ́ díẹ̀ náà nínú àwọn update yẹn.
Inú wa ti dùn, ayọ̀ wa ti kún. Àwọn lẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín bọ́n ṣe ń wọlé yẹn. Ní ìtẹ̀síwájú, gẹ́gẹ́ bá a ṣe máa ń mú wá pé bí kóòtù bá ṣe rí nífẹ̀ẹ́ rẹ̀ tá a bá kọ́ débẹ̀, aláǹfààní láti ṣe àkálẹ̀. Àwa fẹ́ gbìyànjú pé ká ṣe àkálẹ̀ bọ́n ṣe ń
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Àwọn ọmọ gànfẹ́ tán ní pé ikú tàwọn ni pé káwọn máa defend gbogbo information tó bá ń jáde láti court, pé kò ní dé ọ̀dọ̀ ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ lórí ikú òjijì tó pa Timothy Adégòkè. Náà tún bẹ̀rẹ̀ sí ní dún màhúrú màhúrú mọ́ àwa akọ̀ròyìn.
Ẹ máa gbọ́ àárín yẹn o.
Especially èmi. Wọ́n ní ẹ ọmọ bàbá gbàgede nìyẹn. Mo ní orúkọ náà ni, mi ò bá wọn wíjọ́, ṣùgbọ́n wọ́n mú wa ní méjì méjì, wọ́n pera wọn sí méjì méjì.
Àwọn mẹ́rin ni.
Wọ́n kọjá mẹ́rin. Màá mọ̀ọ́mọ̀ dárúkọ ẹni tó ń pín wọn bíi regiment major wọn, ìyẹn ní Àtùpà.
Gbogbo èèyàn ti mọ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìdí kó dárúkọ. Gbogbo ayé ti mọ̀.
So a fẹ́ bẹ àwọn agbófinró, àwọn press náà need the security. Wọn ọ̀nà wa o, but bọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń ṣòpé they can do and undo. Tọ́mọ́lẹ̀ do and undo tẹ́ ẹ̀ sí ń bẹ̀, wọ́n lè lọ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ. Ìyáàfin Adépèlé Òjó, wọ́n wọlé sínú courtroom exactly few minutes to 10. Normally, court registrar, wọ́n máa pe attendance. Wọ́n dẹ̀ pé ó pé pérépéré látòrí Ramon Adédoyin dórí Adéṣọlá. Ètò wa yanilẹ́nu jù ni pé nínú court lánàá, akọrí drama láàrin amòfin àgbà. Wọ́n ga báyìí, wọ́n sì gbọ́lẹ̀, wọ́n ṣojú fún Ramon Adédoyin pẹ̀lú Kéèkì Ẹlẹ́ja. Ṣùgbọ́n Kéèkì Ẹlẹ́ja, throughout the court sitting lánàá, wọn ò sọ̀rọ̀. Ẹnì kejì yẹn, mo pick orúkọ wọn kan, Yusuf.
Yusuf.
Bẹ́ẹ̀ni, SAN ni wọ́n. Wọ́n dẹ̀ wọ́n prove ẹ̀ pé yes, SAN làwọn. Ètò àyànilẹ́nu ni pé ọ̀rọ̀ wọn kò tàsé láàrin defence team. Nǹkan tó ṣe kò ju pé wọ́n ń tẹnu mọ́ pé àwọn fẹ́ rí fiat to authenticate presence Bàbá Fẹ́mi Fálànà àti Fatima Adésínà lórí ẹjọ́ yìí. Bàbá Fẹ́mi Fálànà lè jẹ́ kí wọ́n sọ̀rọ̀ látòrí first defence attorney tó fi dé orí.
Ẹ̀yin yẹn, ẹ jẹ́ kí n mú point kan wá fún yín láàrin yẹn kó tó di pé àtúngbọ́ díẹ̀ sí, because díẹ̀ náà la máa gbọ́ ń bẹ̀, àní lè gbọ́ tán. So akí bàbá gbàgede ìmọ̀, because ọmọọṣẹ́ wọn lẹni tí tó lọ report program yẹn tó ń sọ̀rọ̀ yẹn. So bàbá gbàgede ìmọ̀, akí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Now, ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn látòrí fiat. Fiat tí wọ́n sọ pé wọ́n tún ń béèrè yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé àsìkò fiat ó ti kọjá? Ọjọ́ tipẹ́ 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 tí ọ̀rọ̀ fiat yẹn kọ́kọ́ ti jẹyọ. Bàbá Fẹ́mi Fálànà dẹ̀ ti jáde, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ pé gẹ́gẹ́ bí ẹni tó mọ òfin, Tó jẹ́ àgbà agbẹjọ́rò tó jẹ́ SAN, wọ́n ní ǹjẹ́ ẹ lérò wípé táwọn ò bá lẹ́tọ̀ọ́ láti wá defend ẹjọ́, ṣé ẹ kàn rò pé àwọn kan lè jí nínú yàrá àwọn ńjọ́ kan, káwọn dẹ̀ dìde, káwọn dẹ̀ máa bọ̀, páwọn ń bọ̀ wá defend ẹjọ́? Gbogbo wa la mọ̀ pé kò ṣeé ṣe. Ǹjẹ́ ẹ lérò wípé tí ẹjọ́ bá wà ní court, ẹ wo ọdún tí bàbá Fẹ́mi Fálànà ti ń defend àwọn case, bàbá ìwà jẹ́ kẹ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ ó ṣe fiat, ó ṣe fiat, ẹ ṣe gbé yẹn ti sẹ́gbẹ̀ kan. Bàbá Fẹ́mi Fálànà jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé àwọn láṣẹ láti wá defend the case yẹn, òun làwọn ṣe ń wá. Ìyẹn lórí ọ̀rọ̀ ó ṣe fiat, ó ṣe fiat. Ẹ jẹ́ ká mú yẹn náà kó wà lẹ́gbẹ̀ẹ́ kan. Èyí tí mo tún fẹ́ mú wá ń bẹ̀ ní ọ̀rọ̀ tí àwọn tí wọ́n pè ní ọmọ ọ̀ta. Ṣé ẹ mọ̀ pé ilé ẹjọ́, gbogbo èèyàn ló láǹfààní láti wá síbẹ̀, gbogbo èèyàn ló ní àǹfààní láti wá sí ilé ẹjọ́, gbogbo èèyàn ló dẹ̀ láǹfààní tí ẹjọ́ bá ń lọ lọ́wọ́, o lè rò pé ìwọ náà fẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. But ẹ wo tirú àwọn tí wọ́n pè ní ọmọ gànfẹ́, ọmọ ìta, tó fi jẹ́ pé gẹ́gẹ́ bí àwọn èèyàn yòókù ṣe ní àǹfààní láti lọ sí ilé ẹjọ́ tí ẹjọ́ bá ń lọ lọ́wọ́, làwọn ọmọ gànfẹ́ náà ṣe láǹfààní àti lọ. Ẹ̀yin agbófinró, gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ tí wọ́n ti bẹ̀ yín tẹ́lẹ̀, ẹ wá ọ̀nà gẹ́gẹ́ bí agbófinró, ẹ wo ọ̀nà tí ẹ lè lò, kẹ́ ẹ wo ọ̀nà tẹ́ ẹ lè gbà láti jẹ́ pé àwọn èèyàn tí wọ́n bá wà ní court premises, bóyá kí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀ àbí tí ó bá ń lọ lọ́wọ́ àbí tí wọ́n bá parí, ẹ wá ọ̀nà tó fi jẹ́ pé ẹ fi máa defend àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ àwọn adájọ́ àti àwọn tó jẹ́ àwọn oníròyìn. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́rọ̀ má jẹ́ kẹ́nìkan ó gbọ́, a máa ń sọ fún yín pé irọ́ ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ẹ má jẹ́ kán bá mi gbọ́, ẹ má jẹ́ kán gbọ́, ẹ má jẹ́ kán mọ̀ pé mo ṣe, irọ́ pátá òun ló wà ń bẹ̀. Now, lórí ọ̀rọ̀ táwọn ọmọ ta àbí ó ṣe àwọn ọmọ gànfẹ́, ẹ jẹ́ àgbà pé bẹ́ẹ̀ àti kúrò ń bẹ̀ yẹn, ẹ jẹ́ àgbó díẹ̀ sí, ẹ jẹ́ àgbó díẹ̀ sí.
Last attorney tó ń represent Adéṣọlá Adédèjì, ìyẹn Okon Edet Ita, wọ́n mandate pé àwọn fẹ́ rí fiat. Ó yà gbogbo alẹ́ nu ní court, fiat bò ó.
Ìyàlẹ́nu ńlá ló máa jẹ́ because àsìkò yẹn ti kọjá.
Látọdún wo? Ẹ̀ẹ́dẹ̀mọ́ Afẹ́mi Fálànà bó ṣe lọ court ni mo ń ṣàlàyé o, mi ò gbé síbi kankan o. Wọ́n bá sọ pé slogan yẹn ẹ ti mọ̀, èmi ló kàn. Bàbá bá tún rẹ́rìn bókè, kò sí fòyà, kò sí bẹ̀rù. Bàfẹ́mi Fálànà bá gba mic, wọ́n ní àwọn rò pé ọ̀rọ̀ fiat kò ṣe fiat, àwọn ti mú kúrò ńbẹ̀ tipẹ́tipẹ́. Tẹ́ Kí n rán yín létí.
Ẹ ti gbọ́? Ok.
Nígbà táwọn tẹ̀síwájú nínú kíka constitutional rights tó lè mú irú àwọn wà lórí ẹjọ́ báyìí, kò sí kankan nù yín tẹ́ wà ní ìjókòó yìí lẹ́nìí nínú kóòtù yìí tó pàṣẹ fáwọn láti mú fiat wá sí kóòtù. Ení nìyẹn. Tẹ́ ẹ̀ bá wá tí ì ká, àwọn rọ̀ yín pé kẹ́ lọ kà á, kẹ́ lè bá a lékún nínú ìmọ̀. Wọ́n wá mú àwọn sections kọ̀ọ̀kan wá tí late Gani Fáwẹ́hìnmí tán ti lorú ẹ̀ rí nígbà ayé wọn. Respect to the late icon. Wọ́n tún yànnà náà ẹ̀, wọ́n tún wá mú reference sí wípé ìwọ tí obìnrin fiat yìí tó jẹ́ akẹgbẹ́ mi ní rank kan náà lórí SAN, àà ṣe bájọ́ mọ̀ nípa case Gani Fáwẹ́hìnmí tí mo cite yìí ni tí mi bá pa lọ́lọ́ àbágbọ́n nǹkan mọ́ o. Ìgbà tẹ́lẹ̀ kan tún máa sọ̀rọ̀ ní defence team, wọ́n ní ẹ àwọn gbọ́ gbogbo àlàyé yín, bàbá Fẹ́mi Fálànà, lóòótọ́, ṣùgbọ́n káwọn tiẹ̀ fojú rí fiat, káwọn gan ní àfíjí. Ẹ jẹ́rìí bàbá Fẹ́mi Fálànà, àgbà amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tún fún lánsà tó yẹ kán fún un. Kíní yẹn tó ra wọn ó ṣòó 2 by 2 ní.
Ṣùgbọ́n answer bàbá Fẹ́mi Fálànà àti defence wọn lórí prosecution tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ẹjọ́ yìí, ó lọ bó ṣe yẹ kó lọ. Ní ìtẹ̀síwájú, wọ́n wá tún pàṣẹ microphone látòrí representative first defendant, ìyẹn tí ń ṣe Ramon Adédoyin, òun ni first defendant. Àwọn lọ́ọ̀yà wọn, dandan ni káwọn náà sọ̀rọ̀. Wọ́n bá mọ̀rọ̀ pé ẹ, my honourable lord, gbogbo evidences tó jẹ́ 18 count charges yìí tó wà nínú kóòtù yìí láti bẹ̀rẹ̀ wá fún gbogbo àwọn defendants táwọn ń ṣojú fún níkọ̀ọ̀kan, àwọn ò rí pàtàkì evidences yìí kó ṣò pé lóòótọ́ náà mọ̀ nípa conspiracy to murder àti gbogbo 18 count charges, from the first attorney to the last attorney to represent Adedeji Adesola. Wọ́n tún sọ pé kò sẹ́ẹ̀rí kankan, kò sọ̀rọ̀ kankan pé kí ìyáàfin Adépèlé Òjó, CJ Ọ̀ṣun State, kọ́ni kí ni kọ́ null àti void gbogbo charges yìí, pé kò sí meaning kankan lórí ẹ̀, àti táwọn dókítà mú wá ní o.
Ẹ̀yin èèyàn, ẹ rí i pé tẹ́ bá wo bí a ṣe bẹ̀rẹ̀ ètò yẹn lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa ìyẹn 20 ọdún tó jẹ́ pé a máa jóni lọ́wọ́. Ẹ rí i pé ẹjọ́ yìí ò ń ṣe ẹjọ́ àná, kò ń dẹ̀ ń ṣe ẹjọ́ èní, ẹjọ́ tó jẹ́ pé wọ́n ti ń bàbọ̀ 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 láti àìmọye ọjọ́, àìmọye oṣù, ó ti lé lọ́dún kan tó wá bá débi tán bá délé ni. Lóòótọ́ náà máa sọ pé àwọn tó bá jẹ́ agbẹjọ́rò, iṣẹ́ owó wọn náà ń ṣe, ṣùgbọ́n báwo ló ṣe máa rí lára tiyín ná pẹ̀lú ibi tí ẹjọ́ yẹn wà, ibi tí ẹjọ́ yẹn dé dúró, kí ẹnìkan dẹ̀ wò wípé òun ò rí evidence pàtàkì kan tó lè fi hàn pé àwọn people yìí mọ̀ nípa ikú tí Timothy Adégòkè tó kú sílé ìtura yẹn? Kẹ́nìkan dẹ̀ dìde kó dẹ̀ sọ pé òun ò rí nǹkan tó ṣò tó fi hàn tá a lè rí dìmú pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí ó jọ̀rọ̀ ńláńláńláńláńlá, àwọn ọ̀rọ̀ kọ̀bìtì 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 yẹn bó ṣe tóbi tó yẹn, kẹ́nìkan dẹ̀ sọ pé àwọn ò rí ọ̀rọ̀ tí ó tóbi tó bẹ́ẹ̀ tán fi lè sọ pé wọ́n mọ̀ nípa ikú Timothy Adégòkè. Lóòótọ́ ni pé Timothy Adégòkè ó ti kú o, bí wọ́n ṣe máa ń sọ, wọ́n á ló ti re ibi àgbà rè, because ìgbàgbọ́ àwọn èèyàn ni pé àgbàlagbà ló máa ń kú dáadáa, àgbà ló máa ń kú, ọmọdé kò yẹ kó kú. Ṣùgbọ́n nínú ètò tọlọ́hun, ọmọdé pátápátá píníṣín ó lè kú ṣáájú àwọn tó bí gan nígbà míì. Ṣùgbọ́n látàrí pé Yorùbá gbàgbọ́ pé àgbà ló máa ń kú, ló fi jẹ́ kí bọ́mọdé náà kú, wọn á ló ti rí bí àgbà rè. Lóòótọ́ ni pé Timothy Adégòkè ó ti kú, ó ti rí bí àgbà rè, ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn tó jẹ́ àwọn parent ẹ̀, àwọn tó jẹ́ àwọn ẹbí ẹ̀, Timothy gan ti gbàgbé pé òun ti ẹ̀ wá sílé ayé, but ẹ̀dùn ọkàn tó wà nínú ọkàn àwọn parent ẹ̀, ìyẹn ò máa lè kúrò ńbẹ̀. Ẹ̀dùn ọkàn, ìbànújẹ́ tó wà nínú family ẹ̀, in fact, apart from pé ó tiẹ̀ jẹ́ breadwinner family ẹ̀ gan, bí wọ́n ṣe sọ pé wọ́n kàn tiẹ̀ lùsọ̀ odidi ọmọ, kódà kò jẹ́ ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́, wọ́n sì máa nígbàgbọ́ pé tó bá di lọ́jọ́ kan, òun náà máa níṣẹ́ lọ́wọ́, kódà kó tiẹ̀ jẹ́ ọmọ tó jẹ́ pé kò ṣe nǹkan kan fún ẹbí kankan rí. Ẹ wá dákun, ṣé ìbẹ̀rù Ọlọ́run ṣó wà nínú ọ̀rọ̀ yẹn ṣá, kí ẹnìkan kan wò ó wípé àwọn ò rí nǹkan kan ká mú látòrí pé ẹni tó wá lọ́ọ̀jì sóòtẹ́, ó wọnú òtẹ́ láàyè láàyè, ó fọwọ́ ara ẹ̀ sanwó, ó dẹ̀ gbanú yàrá ẹ̀ lọ láàyè, òkú ẹ̀ ni wọ́n padà rí gbé jáde, kí èèyàn dẹ̀ sọ pé òun ò rí nǹkan kan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí evidence tó show. In number one, wọ́n gbókù ẹ̀ jáde tán láàyè, wọ́n gba àgọ́ ọlọ́pàá lọ sọ fún ọlọ́pàá kankan wípé ìkan lára àwọn kọ́sítọ́mà wa o, ó ti kú sí inú yàrá ẹ̀ o. Ṣe pé tó gun ẹni bá dáni lórí Lójú èèyàn á fi gbárí. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbókú ẹ̀, wọ́n gbé lọ sí Ẹdẹ Road nínú igbó kan. Gbígbé tí wọ́n gbé lọ sí inú igbó yẹn with the hope pé ẹnìkankan ò ní mọ̀. Ìgbà táṣìírí ti wá tú, ká tó sọ pé evidence yẹn náà ò tó show wípé wọ́n mọ̀ nǹkan kan pa ẹ̀. Ẹni tó gba Timothy Adégòkè wọlé, ó ní òun rí CEO tí àwọn náà wá. Ká tiẹ̀ sọ pé wọ́n kàn wá náà ni. Ok, ẹ jẹ́ ká gbà yẹn bẹ́ẹ̀. Yàrá tí wọ́n ló kú sí àti búfè tó dàbora àti ibìkan tí wọ́n sọ pé wọ́n ti rí ẹ̀jẹ̀, ìyẹn náà ò tó show pé wọ́n mọ̀ nípa ẹ̀. Lẹ́yìn ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, tí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn lọ tán, kí a tó wá sọ pé ìmùlẹ̀ tí wọ́n wá sọ pé wọ́n ṣe láàrin ara wọn pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí síta o, gbogbo wọn dẹ̀ múlẹ̀. Ká tó sọ pé yẹn náà wọn àtúmọ̀ kankan pa ẹ̀. Ẹ̀yìn yẹn wà, ká tó sọ pé yẹn náà wọn àtún. Ok, ẹ̀ súnlẹ̀, ẹ̀ súnlẹ̀.
Àti tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ nínú hòtẹ́ẹ̀lì o, wípé ẹni ìgan tá à ń sọ, olóògbé Timothy Adégòkè, ó ti kú kó tó di pé ilẹ̀ Saturday mọ́ba nínú hòtẹ́ẹ̀lì yìí, kò dẹ̀ lọ kọ exams. Bọ́n ṣe ń sọ, èmi náà rò pé kíní ti ń takora wọn bọ́n ṣe ń sọ, ṣùgbọ́n èmi kọ́ ni judge tó máa dájọ́, àwọn ò láṣẹ láti dájọ́.
Ẹnìkan kan ò láṣẹ àti dájọ́.
Microphone bá tún kan bàbá Fẹ́mi Fálànà SAN, wọ́n bá tún gba mic. Wọ́n ní ìyáàfin Adépèlé Òjó, àwọn ní ìdùnnú láti sọ fún yín pé táwọn akẹgbẹ́ àwọn tó ń defend àwọn defendant kò sẹ́ẹ̀rí kankan táwọn mú wá sílé ẹjọ́ yìí tó sọ pé ìkankan nú àwọn defendant yìí ta ti ń dárúkọ wọn láti bẹ̀rẹ̀ case yìí ta rẹ̀ ti dárúkọ
Ẹ máa gbọ́ àárín yìí dáadáa o. Ìyẹn gbogbo àwọn tí wọ́n ń jẹ́jọ́ yẹn.
Wípé wọn ò jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí murder case yẹn. Alààyè ló wọnú hotel Hilton Honors and Hotel tí í ṣe ọ̀gbẹ́ni olóògbé Timothy Adégòkè.
Ẹ ṣe yẹn lé ní. Timothy Alàyè.
Ṣùgbọ́n òkú ẹ̀ ló gbé jáde.
Number one.
Àwa fẹ̀sùn kàn wọ́n pé wọ́n mọ̀ nípa ikú òjijì tó pa Timothy Adégòkè. Ṣùgbọ́n àwọn akẹgbẹ́ àwọn sọ pé kò sí kankan tí wọ́n mọ̀ nípa ẹ̀. Ẹ jọ, nígbà tí wọ́n rí pé ẹni yìí ti di olóògbé sínú hòtẹ́ẹ̀lì wọn, authority wo ló sọ fún wọn pé kán gbé òkú ẹ̀ jáde lóru, wípé kán gbé lọ sí ọ̀nà ibi tán gbé lọ ní Ifẹ̀ Ẹdẹ Road?
Ẹ ṣe yẹn lé ní.
Èyí nìyẹn o. Ẹ̀kejì, táwọn akẹgbẹ́ àwọn bá sọ pé ẹ nǹkan kan tó kàn point Ramon Adédoyin sórí ẹjọ́ yìí ni wípé òun jẹ́ ẹni tó ní hòtẹ́ẹ̀lì tí olóògbé yìí kú sí. Nínú statement tí ó lè wà nílé ẹjọ́ láti bẹ̀rẹ̀ wá, Adéṣọlá tó gba Timothy wọlé, ó dárúkọ pé òun rí CEO àti chairman tó jẹ́ Ramon Adédoyin ní inú hòtẹ́ẹ̀lì yìí lálẹ́ ọjọ́ yìí. Ìyẹn dáhùn wípé ẹ wọ́n kàn ní torí pé ó ní hòtẹ́ẹ̀lì. Ìtẹ̀síwájú lẹ́lẹ́kejì ni pé mattress àti duvet tẹ́jẹ̀ kún orí ẹ̀, tẹ́ ẹ sọ pé ó lè jẹ́jẹ̀ ẹran ni, ó lè jẹ́jẹ̀ something else ni, ó lè jẹ́jẹ̀ ẹlòmíì. Ẹjọ́ tálẹ̀ tó gba room tí wọ́n doctor receipt ẹ̀ kúrò nínú lodgers book, orúkọ Timothy náà ló wọlé, and Timothy was the first guest nínú hòtẹ́ẹ̀lì náà tó sanwó wọlé for the night ní alẹ́ Friday ọjọ́ yẹn. Ọlọ́run jẹ́ ká ṣìrìn ààrẹ ní ṣe hòtẹ́ẹ̀lì gbà.
Ẹ̀yin ẹ̀ ṣe rí, kò sí àní-àní, kò sí àní-àní. Ẹ jẹ́ ká kí bàbá Fẹ́mi Fálànà. Ṣé ẹ rántí kí bàbá yóò gbowó? Ṣùgbọ́n bàbá yìí jẹ́ ẹni tọ́lọ́run ti gbà fún nídìí iṣẹ́ agbẹjọ́rò. Ẹ mọ̀ kéèyàn tó gbẹjọ́rò títí kó tó dípò bá dórí SAN, ẹ rí i pé ọ̀nà ti jìn. Nítorí ìdí eléyìí, gbogbo tó wà nílẹ̀ yìí, nǹkan tó fojú hàn ni. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ lóòótọ́ pé ibikíbi tí agbẹjọ́rò bá wà, kò ṣeé ṣe kán kàn sọ pé wọ́n á ṣá defend nǹkan kan. Ṣùgbọ́n gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ ńlé àtàwọn tó wà lókè òkun, gbogbo wọn ni wọ́n gbàgbọ́ nínú ìyá tó ń dájọ́ yìí, torí pé abiyamọ ni gbogbo wọn ń pè ìyá yìí. Kò sẹ́ni tí ò mọ̀ pé ìyáàfin Adépèlé Òjó, mọ̀mọ́ yìí, kó tó di adájọ́, Ẹ mọ̀ kéèyàn tó di adájọ́, iṣẹ́ kékeré kọ́ o. Gbogbo yẹn dẹ̀ mọ̀ pé ibi dáadáa òun lẹ́jọ́ yẹn máa wó sí. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀yin náà lè má gbọ́, òun náà lè ti gbọ́ yẹn o. Yusuf, àbí kí n sọ pé Mr Yusuf, àbí ká sọ pé lọ́ọ̀yà Yusuf, àbí ká pè wọ́n ní bàbá, torí pé àgbàlagbà bíi ti bàbá Fẹ́mi Fálànà ní bàbá yìí náà tí wọ́n jẹ́ SAN. Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ó ṣọ̀kì àwọn èèyàn pé àwọn ò tiẹ̀ mọ̀ pé ẹjọ́ yẹn ó la ẹ̀mí lọ. Bóyá wá ṣeéṣe kó jẹ́ pé àwọn tí ó lọ bá wọn, wọ́n sọ kúlẹ̀kúlẹ̀ tó ṣẹlẹ̀ gan, bóyá wọ́n sọ fún bàbá yìí. Ẹ̀yin èèyàn, ẹ tún pàdé wa tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló kọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.